Ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabi Ọ̀gánlá TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabi Ọ̀gánlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ yá bá wa pín kó kárí ilé, kó kárí oko. Very Dark Lady Ọ̀gánlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn là dúró fún.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa ipá bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́ ìyá, mo kẹ́ bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, Very Dark Lady Ọ̀gá Ńlá. Now, èwo ni mo gbé wá fún wa lọ́jọ́ títí òní bí ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀? Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé ọmọ Yorùbá ni mí, ọmọ káàárọ̀ oòjíire ni mí, ọmọ aládé ni mí, ọmọ Odùduwà ni mí, èyí tó bọ́ba láti Ifẹ̀ tá fi tẹ̀dó sí Ìjẹ̀bú òun ni mí, gbogbo ẹ̀ pátápátá. Bẹ́ẹ̀ ni ẹni tí ò bá wá ń ṣe ọmọ àwọn èyí tí mo kà sílẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lè máa kún ẹ̀ dáadáa, ọ̀rọ̀ yìí lè máa kún ẹ̀ dáadáa. Torí ẹ̀, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ẹ bá mi digest ẹ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo àwọn fídíò yẹn kémi tó sọ opinion mi. Nǹkan tí mo dẹ̀ sọ pé ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire ni mo pè ní wípé òun ló lè understand nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, òun ló lè ṣẹlẹ̀ nǹkan, òun ló lè mọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, òun ló lè mọ̀ wípé àwọn èèyàn kan dìde fún àwọn ìran wọn tó dẹ̀ ṣe àṣeyọrí lórí ẹ̀. But tí ẹlòmíì bá máa fojú mi wò, tí ò bá jẹ́ ọmọ Yorùbá dáadáa, nǹkan míì ló máa máa ronú yẹn sí. Mi ò wá nífẹ̀ẹ́ kó wá jẹ́ wípé ká wo bá ṣe máa ṣe ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó bára lé, ó bára oko. A mọ̀ wípé kò ń ṣe ẹjọ́ wa, ibi tá a bára wa ni. Bẹ́ẹ̀ ni ọmọ tá a bí, tó bá jẹ́ pé ó mọ̀ ni, a ní Amẹ́ríkà ní kẹ́ bí mi sí o, ẹ má bí mi sí Nàìjíríà o. London ní kẹ́ bí mi sí, ẹ má bí mi sí Ghana o. Bọ́mọ yẹn ò lè choose. Ọlọ́kọ̀ tó wà wáyé gan kò lẹ́nu ń bẹ̀, because a rí ọmọ tó jẹ́ wípé wọ́n ní tó bá máa di next week wọ́n fẹ́ lọ bí sí Amẹ́ríkà, week tán wà nínú ẹ̀yẹn òun lọ́mọ máa mú tán máa bí sí Nàìjíríà, tàbí bẹ́ẹ̀ kọ́? Now, ẹ jẹ́ kí n lọ gbé àwọn fídíò yẹn, ẹ jẹ́ kí n lọ gbé wọlé. Èyí tó wá parí ẹ̀, òun ló ṣe kàrámì kàrámọ̀ tàbí òun ni ló ṣe bàbàǹbarì ẹ̀ ń bẹ̀. But tó o bá wò délẹ̀, o ò ní mọ meaning nǹkan tí fídíò yìí tó dá lé lórí gangan àti nǹkan tí mo fẹ́ sọ ní ìgbẹ̀yìn fídíò yìí. Let's go.
Ó tún ta kété sí mi ni yóò jẹ́ kí n sọ̀rọ̀. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Má fi fídíò yìí ṣeré. Because so many times mo ti sọ ìrántí Olúwa sọ fún mi. Àwọn tó mú mi bú mú mi bú. Àwọn tó pè mí ní wòlíì èké pè mí wòlíì èké. Ṣùgbọ́n gbọ́, bí Olúwo bá bá mi sọ̀rọ̀ ní sọ̀rọ̀. Kò dẹ̀ sí nǹkan tí mo ní Olúwa sọ tí ó ti wá sí ìmúṣẹ. Mi ò sí láwọn wòlíì tí ó mọ̀ sọ̀rọ̀ nítorí ó fẹ́ trend nínú. Ṣùgbọ́n tí bàbá bá sọ ni màá sọ fún ọ. Olúwa bá mi sí ìránṣẹ́ kan tí orí ọ̀fẹ́ ń bẹ lórí ẹ̀, tí májẹ̀mú dẹ̀ ń bẹ lórí ẹ̀. Ta lẹni tí mò ń sọ yìí? Ah, Bólúwa ti fẹ́ Bákàrè Tóbilọ́ba. Bólúwa ti fẹ́ Bákàrè Tóbilọ́ba lẹni tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó jẹ́ nìkan tí mo fẹ́ràn lọ́pọ̀lọpọ̀. Mi ò rí rí, ṣùgbọ́n ó jẹ́ nìkan yẹn pé ìmísí Olúwa ń bẹ lára ẹ̀. Ó jẹ́ Násìrì Olúwa tó dẹ̀ rú májẹ̀mú. Ṣùgbọ́n Olúwa ní kí n sọ wípé kí gbogbo ènìyàn gbàdúrà fún arákùnrin. Olúwa ní kí n sọ wípé ẹ jẹ́ kí gbogbo ènìyàn gbàdúrà fún Bólúwa ti fẹ́ Bákàrè Tóbilọ́ba. Ẹ jẹ́ gbàdúrà fún ìránṣẹ́ kí ìpinnu Sàtánì má bàa ṣẹ lórí ayé ẹ̀. Nínú ẹ̀mí orí ìròyìn kan tó ń jà ràìnràìn kan nínú ẹ̀mí nípa arákùnrin yìí. Olúwa sọ fún mi pé ògo ni arákùnrin yìí o. Ògo ni arákùnrin yìí. Ẹni Tí ó gbé ògo orí àpèsè wáyé mi, ẹni tí Olúwa dẹ̀ fẹ́ lò fún ìran àkókò tí a wà yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ gbàdúrà. Ṣe rí ọ̀rọ̀ wòlíì òkè ń tà nígbà míì, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Tóbilọ́ba Bákàrè, ẹ mọ̀jà fi ṣeré o.
Now, mo rò pé gbogbo wa láti gbọ́ nǹkan tí wòlíì tí wọ́n sọ. Ṣe rí ní ìgbà tí àwọn òyìnbó tán wá kó wa lẹ́rú, lótìtọ́ àti òdodo ni wọ́n ṣe ìjàmbá fún ọ̀tá wa. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, bó ṣe ṣe ìjàmbá fún ọ̀tá wa tó, bẹ́ẹ̀ náà ni àwọn náà ní àwọn kan ló wá ṣe ìjàmbá fún wọn. Wọ́n wá ṣe ìjàmbá fún wọn nínú ìlú tí oníkálukú tí èmi àti ẹ wà. Bẹ́ẹ̀ ni, púpọ̀ nínú àwa tá a máa ń ṣe program ń sìn, 80% nínú wa, èrò ìlú òyìnbó ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó dàbí wípé bóyá bíi 50-50 tàbí kó jẹ́ 40-60, bọ́ owó data ti pa wọ́n kú, ó ti lé wọn wọlé. Owó iná ó ti pa wọ́n kú, ó ti lé wọn wọlé. Ṣọmọye tán ta pure water ń sìn, ó ti pa wọ́n kú, ó ti lé wọn wọlé. Tìtorí ẹ̀ ló fà á tó jẹ́ wípé nígbà míì gan, tá a bá ṣe program nípa ṣe live, ó pé 2 hours, èèyàn láti yọ nínú ẹ̀, kéèyàn tún yọ bíi 20 or 18 minutes láwọn ibì kan bẹ̀, kó lè tún rí jù ú síbẹ̀ fún àwọn tán nǹkan tó béèrè ní nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló béèrè ní. Tó bá ṣe program sí 3 hours, 2 hours, aráàlú òyìnbó nìkan ló ṣe fún, torí ará Nàìjíríà tó sọ pé o ṣe ń sọ̀rọ̀, a ṣe ń bá wọn ìjọba ọba, a ṣe ń bá wọn sọ wípé ẹ gbọ́ tayé, ẹ má gbọ́ tọ̀run, wọn ò ní gbọ́ nǹkan kan. Àwọn tó dẹ̀ wà ní Nàìjíríà dẹ̀rẹ̀, àwọn ìjọ àwọn news kìíní wọn ọ̀ sọ, ọ̀ fún wọn láàyè, ọ̀ fún wọn ní license ẹ̀ láti sọ. Now, àǹfààní tí ìwọ tó wá wà ń lu òyìnbó tó ń wò mí sìn, tó mọ̀ lótìtọ́ àtòdodo, tó bá tó wá jẹ́ ọmọ kóòtù òjìrè, tó bá jẹ́ ọmọ aládé, wàá mọ̀ wípé ọ̀rọ̀ yìí, tí a bá bẹ̀rẹ̀ sí ní pariwo pé àwọn kan náà wá kó àwọn ìlú ibi tó wà náà wá kó wọn lẹ́rú, àwọn kan náà wá gbà wọ́n kúrò, àwọn wo ni àwọn ará ìlú? Bí èmi àti ẹ bá jẹ́ ará ìlú ní ìlú Nàìjíríà, láti lè sọ̀rọ̀ sókè, láti lè gba àwọn ìran wa sílẹ̀, láti lè ṣí wọn lójú wípé àwọn people yìí, up tí bá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ máa rí àwọn èèyàn tó máa yìí máa pàtẹ́wọ́ fún wọn nínú ibi tí wọ́n wà. Yorùbá Nation tá ti wà lẹ́nu ọ̀rọ̀ yìí nsìn, bóyá bíi 6 years ago, ẹ mọye wòlíì tó jáde? Ṣé ẹ mọye wòlíì tó jáde? Ṣé ẹ mọye àkọsílẹ̀? Àwọn people yẹn ti tọ́ nǹkan lá. Àwọn people yẹn ò fẹ́ ọmọ ológo, ò fẹ́ ìlọsíwájú àwọn ọmọ ológo. Ó dìgbà tá a bá bẹ̀rẹ̀ sí ní gbé wọn ré, àwọn pásítọ̀ tó bá rí àwọn ọmọ ológo tó jẹ́ pé àwọn náà máa ń ro ikú fún, ọ̀ rí èèyàn tó wà nínú dustbin, ọ̀ rí èèyàn tó wà ní Àbújá tó jẹ́ pé inú yẹ̀pẹ̀ ló wà, wọ́n ti fi yẹ̀pẹ̀ bó mọ́lẹ̀, kó wá sọ wípé Ọlọ́run òun yẹn ó fi wọn òun wípé èèyàn kan ó wà ní sósósósósó nọ́mbà. Ẹni tó dá orúkọ yìí, ó lóun ò rí rí o, ó lóun ò rí rí, òun ò mọ̀ rí. Ọlọ́run tó ń sìn yẹn, ó dẹ̀ gbé fọ́tò ẹ̀ wá, ó tún gbé orúkọ ẹ̀ wá, ọmọ ológo ni. Tí nǹkan kan bá wá ṣe wọ́n, wá ní à pásítọ̀ yẹn sọ, ó ti ní àsọtẹ́lẹ̀. Ẹ̀yin ò ní àsọtẹ́lẹ̀ ire, kò sí àsọtẹ́lẹ̀ ire kankan ní ọwọ́ ẹ̀yin pásítọ̀ tẹ́ wà ní Áfíríkà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú torí pápápá ni mo fẹ́ ká fi ṣe.
Àdìwárà kí ọlọ́pàá mẹ́ta, wàláì mo fi ẹ̀mí mi búra, ó fi gbé Saheed Òṣùpá kí Saheed Òṣùpá yóò kunu ọdún yìí kí January yóò tó parí. Wàláì mo fi Ọlọ́run búra, January 10 Saheed Òṣùpá máa kú. January 10 Saheed Òṣùpá máa kú. Wàláì mo fi Ọlọ́run búra, kì í fi ọ̀rọ̀ ẹnu, mo fi ìgbésí ayé mi búra, mo fi Àlùkùránì kẹrin Àlùkùránì Ọlọ́run búra.
January 10, Saheed Òṣùpá máa kú. Àmọ́ mo wá bí Ọlọ́run pé kí ló dé, báwo ni Saheed Òṣùpá òfin ní kú? Ọlọ́run wá ní kọ́rọ̀ wá àgbò kí n kí ọba Saheed Òṣùpá, mo nífẹ̀ẹ́ rẹ, mo ti bẹ Ọlọ́run fún ọ, lọ wá àgbò funfun, àgbò funfun báláwú, kọ́ wá dà níyẹn sí káwọn àfọ̀bọ̀ pa, kọ́ dárúkọ èmi Àlìwárà kí ọlọ́pàá mẹ́ta, kò ní Ọlọ́run wọlá Àlìwárà kí ọlọ́pàá mẹ́ta nínú ọdún yìí, Ọlọ́run má jẹ́ n kú, má jẹ́ n bọ́dún lọ, má jẹ́ n kú kò jíje. Kí n kí Saheed Òṣùpá, èmi Ọlọ́run, èmi Àlìwárà kí ọlọ́pàá mẹ́ta, mo bẹ Ọlọ́run, Ọlọ́run wá ní kí n ṣàdúrà fún pé nínú ọdún yìí tó bá ìṣe sàrà ò ní kú kò jìjì, ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Àgbo funfun ní kọ́ ọ̀rà kó fi ṣe sàrà rẹ o. Ọwọ́ ayé ò ní tí ọ, ọwọ́ ayé ò ní tí ọ, ò ní kú kò jìjì, ọmọ rẹ ò ní kú, aya rẹ ò ní kú, erí rẹ ò ní gbàbọ̀dì, ìsàdá rẹ ò ní gbàbọ̀dì, ò ní bọ́dún lọ. Ọlá láháúlá wàlá kúọta ìlàbílà rẹ ọlá jẹ́ ìgbà kẹjàmbá, kò sáfà kan tó tómi láyé, kò sáfà kan tó lè tómi nínú àṣírí àtijọ́ wòlíì Ọlọ́run. Èmi ní igbákejì Ànábì wa Muhammad, kò sí wòlíì kan tó ti kú tó tómi, kò sí wòlíì kan tó ti lè tómi láyé. Bẹ́ẹ̀ ni lẹ́yìn mi Àlùwárà kí ọlọ́pàá mẹ́ta kí n Saheed Òṣùpá wọ́n fi ṣe yó wà láàyè gbé.
Now, èèyàn kàn máa wò ní wípé eléyìí orí ẹ̀ ò pé eléyìí tí wọn ò bá bẹ̀rẹ̀ sí ní máa fi wọ́n jófin, tí a bá bẹ̀rẹ̀ sí ní máa sọ òkò sí wọn láti orí ayélujára báyìí, kí ojú máa tì wọ́n, kó máa sọ̀rọ̀ kẹ́nu wọn máa kọ́lẹ̀, kó máa sọ̀rọ̀, kó máa mọ̀ wípé àwọn èèyàn máa fún àwọn ẹlẹ́sìn, kó máa sọ̀rọ̀ kan irú fídíò yìí, kó máa ka àwọn comment ńbẹ̀, kó rí pé inú ń bí àwọn èèyàn, ojú máa máa tì wọ́n, ara máa máa lọ́ wọn láti jáde láti wá máa ṣe irú nǹkan báyìí. Òun ò mọ̀ rí, àwọn méjèèjì ò mọ̀ rí. Àwọn ọmọ ológo nìyẹn o, àwọn ológo, ológo ìdílé ibì kan òun ni ẹ̀yin gbé lẹ́yìn ẹ̀yin ò ẹ̀yin ẹ kò sí gbogbo nǹkan tí wọ́n rí. Àní tó bá jẹ́ wípé bí àwọn people ìbọn ṣe wà ní Nàìjíríà, tó láwọn lè jí òkú, àwọn lè sọ òkè dilẹ̀, òyìnbó sáyẹ̀nsì ò ní lọ mọ́. Ẹ jẹ́ ká lo number 6 wa. Wọn ò ní gbá research fún science mọ́. Tẹ́nìtì bá ti go wrong, wọ́n máa ní ẹ lọ pa àwọn pásítọ̀ tó wà ní Nàìjíríà. Tí nǹkan kan bá rú wọn lójú, wọ́n máa ní ẹ lọ pa àwọn pásítọ̀ tó wà ní Nàìjíríà, wọ́n máa rí solution sí. Irọ́ làwọn people yìí ń pa. But ẹ bá ní ká panu mọ́, tí a bá ní ká panu mọ́, ọ̀ ní ríra wọn gẹ́gẹ́ bí wípé àwọn gangan ti wà ní òwò. Ẹ wo èyí tó ṣẹlẹ̀, ẹ wo pásítọ̀ tó jẹ́ pé gbogbo àwọn ọ̀jọ́ ló ti wó láta, èèyàn bíi mẹ́rin ló bímọ fún mi. Ẹ̀yin náà ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ayélujára. Ṣé tí àwọn oníkálukú wa ta bá panu mọ́, ṣé àwọn èèyàn ṣán lè rí? Because àwọn èèyàn kan believe wípé wọ́n dẹ̀ fẹ́ bẹ̀sìn jẹ́, sọ̀rọ̀ ẹ̀sìn ló kàn sí. Àní tó bá jẹ́ ẹni tó nífẹ̀ẹ́ ọmọ ènìyàn ẹgbẹ́ ẹ̀, ìwọ tó wà nílùú òyìnbó, ìlú ibi tó wà yẹn, àwọn èèyàn kan náà dìde, wọ́n ṣe ní ohun ẹnu, wọ́n ṣe ní gbogbo nǹkan tán lè ṣe, wọ́n náwó, wọ́n nára, àwọn náà paṣẹ jẹ lórí ẹ̀ wípé àwọn fẹ́ lọ fi ẹ̀dùn ọkàn àwọn wọ̀n, àwọn fẹ́ lọ jí àwọn ọmọ ìlú sílẹ̀ wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí kò bójúmu. Òun náà là ń ṣe yìí torí ẹ̀ ọmọ Yorùbá tó mọ̀ wípé eléyìí pẹ̀lú wípé a wà nínú oko ẹrú, a wà nínú ìgbèkùn. Nǹkan eléyìí tó ń ṣẹlẹ̀ láfíríkà kò tó nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn òyìnbó tó fi gbara wọn kúrò nínú oko ẹrú ẹ̀sìn. Ọ̀hún ṣe bẹ̀rù iná yẹn, ó yẹ kán bẹ̀rù iná yẹn, kán sọ pé àìrọ́ o, torí pé a fẹ́ lọ sínú iná, because wọ́n mọ̀ wípé àwọn èèyàn kan náà wá sọ wípé èèyàn kan sọ fáwọn wípé tẹ̀mí tó bá dé o máa wọnú iná. Àwọn ò débẹ̀. Ṣé káwọn ṣe dáadáa, káwọn ṣe wọ̀nba tán lè ṣe, àwọn tó wá ń ṣe lọ́dọ̀ wa kí làbọ̀ lóyìnbó. Ẹ jẹ́ ká lọ gbé táwọn big daddy wa. Let's go. A ní pẹ́ o, pápápá ni. Very Dark Man náà, òun náà ṣì ń bọ̀, a ṣì ń bọ̀ òun náà bọ̀.
You be evil. So Adeboye, you be evil for real. So all this while, you sef follow the deceive us. Chai, I can't believe this Christianity. You see, for some time now, me, I no dey do anything that has to do with reaction video, but I have to do it today so that you guys will understand why I'm saying what I am saying. Now, first of all, before I start, watch this video from Pastor Adeboye first.
I will say to our government, move fast, move diplomatically, move wisely, find a way to convince the President of America to please delay his actions For about 100 days. Security chiefs, get rid of these terrorists within 90 days or resign.
All right, we don see am. Good and fine. Wetin Adeboye dey try talk here, the message he is trying to convey here is this. Is very straightforward. Now, wetin dey talk now be say, make Trump wait first, at least to give another 100 days. Make our president and the politicians fight for this. Then if they cannot be able to stop all this insurgency that has been going on for many years within 100 days, that is extra 3 months plus. Now, let Mr. President step down. You see, now all this talk, all this their mischievous talk, dem dey use dey deceive the gullible ever since. See, we don advance, we don pass those level. This is not issue of tithe and offering. Adeboye, you are begging Trump to wait to give extra 100 days in order for our people, our so-called politicians, to stop something that has been disturbing for youngs. What have they been doing since? Okay, let us even keep that one aside. Mr. Adeboye, I want to ask a very simple question, very clear question. Shey Trump demand money from anybody? Shey Trump say make una pay am? Or Trump put any condition? Shey he put any condition that after this, una go give am this, or after this one, this one go happen? Why asking him to wait? Somebody voluntarily want to do something for free. Somebody want to do something for free. You are not paying any dime. Then why begging him to wait? You see, I believe that the very first day Trump make this news, that every big pastors in Nigeria are supposed to be happy because these people have been killing your members. Adeboye, you remember last time, your member, a Redeemed woman was preaching and he was beheaded. What do you do? What was the action? Most of all these churches wey be say they bomb, they massacre people. Una dey see am, wetin una dey do about it? That means you people has been enjoying all these things. Let's assume say Trump no do or no come for the aid, for our rescue. That means you guys has been enjoying all these things and maybe keep deceiving your members, your gullible members. Do you see why Christianity is falling?
Okay.
You are asking Trump to give 100 days. Now you are saying, you see the way you paint the talk so that you, the gullible, will believe you that after 100 days, then if Mr. President cannot be, let him resign. We no dey beg for resign again. No resign we dey talk. If he resign, who go enter back?
Okay.
If Mr. President resign, who go enter back? Na Messiah go enter. We want this insurgency to stop because we don't know who e go happen to tomorrow. Okay, see, right now, I don dey hear some rumor for northern part of Nigeria that don dey threaten some Igbos and Yoruba to evacuate because they are happy that Trump is coming. That what you never make any comment about that too. You never make any comment about that. Hi, Christianity, na dey shame, dey shame me. No wonder someone give out miracle challenge. None of you, all of you hide. We no see una again. Now Trump want to help Nigeria. People have been crying. These people have been killing us. Now you come dey tell Trump. You know say you be big voice for Nigeria. You supposed to use your voice to speak for justice, to speak for good. Now you come dey advise Trump to give you extra 90 days or 100 days. God forbid, Trump, abeg, don't listen to them. They are all criminals.
Come, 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 come.
You are mugu president. You are only president. Never do anything since all this while. All of you no dey contribute anything positive. The time wey they beheaded the CAN chairman, wetin una do? No do anything.
Nothing.
You guys no do anything. Now Trump, God don touch Trump. God don touch am. Thank God I love Trump. No be even person wey dey pay attention for all those because he's more. See, make I no even talk too much. Do you know that Trump is a genius? Do you know that Trump is over wise? Before you dey talk, he don know where you dey go. So una no even fit deceive that. Una think say Trump na Nigerian cabal or Nigerian politician. You understand now? So all this while wey una run here and skeleton, he know everything. Why I love Trump na person wey be say anything wey he don open mouth project out say he go do. Before he talk am, he don decide am already.
He don dey
So no amount of your mischievous talk and whatever corny talk wey fit make am stop, because he's more wise. He dey wiser than all of you. Look at the way people has been dying, people has been killing. Look at what is his name? Deeper Life pastor, a man I respect so much. Open mouth and say that the fight that has been going on in this country is not a religious war. Another big pastor again come talk say in Nigeria there is no insurgency. Reno Omokri, the one wey dey claim say he be pastor, though right from time, me, if una no know me, I know say that one na onye ohi.
Na ole. You understand? Because he's never been straightforward since ever. That time wey be say a lot of people even dey follow am. If I comment or talk anything against him, people go just dey, "Okay, very soon I go." Una no dey see am now. Reno Omokri. Reno Omokri say that in Nigeria there is peace, no killing, no insurgency. But na the same person wey dey campaign against a Chibok girl right from the time of Goodluck Jonathan to the time of Buhari. Enoch Adeboye, you are respected so much. Another one we are facing now, we are waiting to see. They said on 20th of this month, this is November, right? Mazi Nnamdi Kanu will be convicted. Make we dey look now, make we see. Make we dey look. All this injustice, all this. Why are we Christian? Why are you people pastors sef? I thought as a man of God, you are there because you said, "Thou shalt not fear, do not be afraid." I thought your work should be anytime you see anything that are not working well, any injustice, you speak out, whether that person is of your side or not of your side. Is it not part of the footstep of Jesus Christ that if you see any injustice going on, you speak against it, whether that person is of use to you or is of no use to you? What you just have to be is to be transparent holistically. But now, Nnamdi Kanu, there is rumor going on that on 20th, Nnamdi Kanu will be convicted for law wey no dey exist. And all of you keep quiet. See, make I no lie you una, eh? You see all of una big pastors for Nigeria, all of una go go to hellfire. If at all there's hellfire, hellfire go start from all of una. Imagine if say na tithe we dey talk about now, all of una for don dey open mouth, dey talk, talk, dey preach Malachi. But look at all the injustice that has been going on now. Somebody want to help us. You are not paying any dime.
Now, ìyẹn lè máa rí wípé everybody sọ̀rọ̀ sókè, everybody sọ̀rọ̀ sókè, gbogbo wa la ti ń sọ̀rọ̀ sókè. Èmi ń sọ fún wa wípé àwọn òyìnbó, àwọn náà wọ́n sọ̀rọ̀ sókè báyìí. Ọmọ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ ká gbára wa kúrò nínú oko ẹrú. Àwọn wo ló lè gbà wá sílẹ̀? Èmi àti yín ni. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Iran nísìn, lórí ọ̀rọ̀ ẹ̀sìn náà ló ti bẹ̀rẹ̀. Ẹ wo ibi tán bá dé lọ́wọ́lọ́wọ́ yìí, tó bá tiẹ̀ jẹ́ pé jò lọ́wọ́ náà bọ́. Ẹ wò ó, message yìí ń lọ sí ẹ̀yin tí ẹ ṣe ń rò wípé à ṣé ìjà ẹ̀sìn ló kàn, ṣé ìjà ẹ̀sìn wá ní ìgbà wo láàní sọ, a máa sọ. A dẹ̀ dúpẹ́ pé à ń sọ, ojú àwọn èèyàn ńlá, etí àwọn èèyàn ṣí, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní ṣe think Yorùbá number one. Now, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí Very Dark Man, ẹ jẹ́ á gbọ́ nǹkan tó sọ ká tó máa mú tó wá sọ.
I came to China, right? I swear on God, I have not heard, "In Jesus' name we pray," or "Allahu Akbar," or anything that has to do with religion. I'm not saying religion is bad, right? But you know, a country where they know when to work, they know where they are supposed to put their energy in. They don't leave their shops locked and go to church to pray. Nigeria as a country, right? People will leave their offices. They will leave their shops during weekdays. You have church on Sunday. They will leave their offices during weekdays. Bam! Tuesday service. Bam! Thursday service. Bam! Wednesday service. And then you say things no dey go well for you. You are supposed to be in your shop. There's one man that was coming to give you contracts. You have lost a lot of customers. Now let's come back to China. For some reason, this country is not religious. But guess what? This is the number one country in the world. Forget that where US and co dey tell now. This is the world power. Anybody that comes to China will tell you, this is the world power. These people are power. We have a problem. Presidency will tell us, pray. They'll come and say, "Oh, we need to pray for our country." Pray? Pray?
Pray, pray.
We are the gods of the earth. Gods of the earth. God don give us dominion over everything wey dey this earth. We are our own solution. The solution is within us. The solution is here. We can talk, we can communicate. We can sit down and deliberate. We can sit down and deliberate that, okay, this is what we're going to do to push our country forward. But we don't do all of that.
No.
Anyways, peace and love. And God go help now.
Wọ́n fẹ́ gbá wa pa ni. Wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ gbá wa pa ni. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi, wọ́n fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ gbá wa pa ni nínú nǹkan tó wà nílẹ̀ yìí. Torí wípé kí ni?
Ọpọlọ yìí, Ọlọ́run fún wa wípé ká fi ro orí ni. Tó bá jẹ́ wípé àdúrà ló máa ṣe, àní àdúrà náà máa fi máa ṣe surgery lọ́sípítù. Ṣe gbọ́ kóyìnbó fẹ́ gbèyàn wọnú tíátà kó sọ fún yín pé ẹ kọ́kọ́ lọ ṣe prayer náà? Ṣebí Nàìjíríà lẹ ti máa ń ṣe lọ ṣe prayer lọ tọwọ́ labour, torí wípé nǹkan tán ti kó sí wa lórí, nǹkan tán ti kó sí wa lọ́pọlọ. Tó bá dé hospital ní Nàìjíríà, gbogbo àyíká ibẹ̀, bóyá máa ráwọn mùsùlùmí tán wà lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn Christian, àwọn yẹn tún fi prayer tó ń disturb ẹni tí ò gbádùn nínú kíní. Òun ni Very Dark Man sọ wípé ibo ló, because ó serious. Ìgbà tíjọba ò tiẹ̀ ráwọ̀ aráàlú gan bí ìgbà tá serious. Ẹ̀yin ẹ jẹ́ kí church àti mọ́ṣáláṣí kó bẹ̀rẹ̀ sí ní máa gbẹ́ ńsìn, ẹ máa rí wípé àwọn ìjọba irú Ṣèyí Tinubu yẹn, tó bá wá di next time, tó mọ̀ wípé à ń pariwo èrò ṣọ́ọ̀ṣì gan ti dá, àwọn pásítọ̀ ń complain, owó yẹn ó máa ní nǹkan tó fẹ́ fi ṣe. Kò ní di next year kó máa sọ pé káwọn mùsùlùmí má bínú, kó fi lọ kó Kùránì fún wọn. Èmi àti yín la lè gbára wa sílẹ̀. Now, bíbá la máa mẹ́tò wá sópin sí lọ́jọ́ títí òní. Ojú wo lẹ fi wò? Báwo lẹ̀yin náà ṣe rí ńlẹ̀? Ẹ bá wa fílẹ̀ nínú comment section. Ẹ má gbàgbé láti bá wa tarí ẹ̀ síwájú, ẹ bá wa share. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ má gbàgbé láti subscribe. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Very Dark Lady, ọ̀gá ńlá, Very Dark Man, Very Dark Lady, ọ̀gá ńlá. Ayé ọpẹ́ ayọ̀ fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ire o, ire gbangba. Bye for now. God bless you. One love.
Ẹ káàbọ̀ sórí àgbàgbé Very Dark Lady Zabi Ọ̀gánlá TV tó fohùn balẹ̀ sí ètò ilẹ̀ wa nípa òṣèlú, ìgbéyàwó àti àṣà Yorùbá lọ́lọ́kan òjọ̀kan. Oríṣiríṣi lẹ́mọ̀ bá pàdé lórí ìkànnì Zabi Ọ̀gánlá TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ yá bá wa pín kó kárí ilé, kó kárí oko. Very Dark Lady Ọ̀gánlá TV, ìtúsílẹ̀ ọpọlọ àti ìtúsílẹ̀ ọkàn la dúró fún.